We have sons of prophecy.
A ní àwọn ọmọ wòlíì láàrin wa.
They are going to prophesy to your life.
Wọ́n sọ tẹ́lẹ̀ sí ayé yín.
If you believe in my calling,
Tẹ́ bá ti gbàgbọ́ nínú ìpè mi,
when I bring anybody out to prophesy to you, believe that the authority is going with that person.
tí n bá mú ẹnikẹ́ni wá síta láti sọ tẹ́lẹ̀ sí ayé yín, ẹ gbàgbọ́ yí pé àṣẹ ń tẹ̀lé ọ̀rọ̀ náà lẹ́nu wọn.
And whatever the prophecy he prophesies,
Àsọtẹ́lẹ̀ tó bá sì sọ lé yín lórí yóò wá sí ìmúṣẹ.
it shall come to physical manifestation. God bless you.
Láti Ọlọ́run á bùkún yín.
The book of Exodus, chapter 14, verse 21.
Nínú ìwé Ẹ́kísódù orí 14, láti ẹsẹ̀ 21.
The Bible says, "And Moses stretched out his hand
Bíbélì sọ wípé, Mósè sì nawọ́ rẹ̀ jáde lórí òkun náà.
over the sea, And the Lord caused the sea to move back by a strong east wind all the night, and made the sea a dry land, And the waters was divided."
Ọlọ́run sì jẹ́ kí òkun kó sún sẹ́yìn Èyí tó jẹ́ pé èyí tó jẹ́ afẹ́fẹ́ láti ìlà oòrùn wá. Ó sì jẹ́ kí òkun náà kó di ìyàngbẹ líle. Omi náà sì pín sí méjì.
The Red Sea was a barrier to the Israelites, but the Lord created a bridge for them.
Òkun pupa gẹ́gẹ́ bí dènà fún àwọn Ísírẹ́lì. Ọlọ́run dá afárá fún wọn.
Hear the word of the Lord from my mouth.
Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa fún ayé yín láàárọ̀ yìí.
What is that hindrances in your life that's hindered your testimony from January up to this present moment that you are yet to be celebrated?
Kí ni ìdíwọ́ tó wà nínú ayé yín èyí tó dí ẹ̀rí yín láti ọdún kìíní títí di àkókò yìí tó jẹ́ pé wọ́n ti ṣayẹyẹ yín?
I speak as a prophet of the Lord.
Gẹ́gẹ́ bí wòlíì Olúwa.
By the unction upon this mountain, such hindrances is destroyed in the name of Jesus.
Nípa ìfàmì òróró lórí òkè yìí, èyí ìdíwọ́ bẹ́ẹ̀ lórúkọ Jésù.
The passage makes us to understand that the same Red Sea that the Lord created a bridge for the Israelites
Ẹsẹ̀ Bíbélì náà jẹ́ kó yé wa wípé Ọlọ́run sì dá afárá fún ọmọ Ísírẹ́lì.
consumed the Egyptians.
Ó sì wó lu àwọn ọmọ Íjíbítì.
Every enemy from your household that stand as a barrier for your life, that has not made that testimony to manifest, I decree this morning, they shall be consumed by fire in the name of Jesus.
Gbogbo àwọn ọ̀tá láti ilé yín tó dúró gẹ́gẹ́ bí ìdíwọ́ fún ayé yín, tí yóò jẹ́ kẹ́rìí náà kó fara hàn. Mo pa á ní àṣẹ láàárọ̀. Nínú lórúkọ Jésù.
The book of Matthew chapter 20, from verse 1, talked about the story of those that were hired to work.
Nínú ìwé Mátíù orí 20, láti ẹsẹ̀ 1, À ń sọ nípa ìtàn àwọn tá a gbà láti ṣiṣẹ́.
Some started their work in the morning.
Àwọn kan bẹ̀rẹ̀ iṣẹ́ wọn ní àárọ̀.
But verse 6 says, "And they went out at the 11th hour to call those that were idle to join them."
Ṣùgbọ́n ẹsẹ̀ 6 sọ wípé, wọ́n sì jáde lọ ní wákàtí 11 láti pe àwọn tó ń ríṣẹ́ ṣe láti darapọ̀ mọ́ wọn.
And verse 9, the Bible says, "And when they came that were hired at the 11th hour, every man received the same penny."
Ní ẹsẹ̀ 9, Bíbélì sọ wípé, àwọn tá a gbà ní wákàtí 11, olúkúlùkù sì gba iye kan.
Which simply means from January till now, you have been celebrating a lot of people, but you are yet to be celebrated.
Èyí tó túmọ̀ sí pé láti oṣù kìíní títí oṣù ẹ ti ṣe ayẹyẹ àwọn èèyàn tó pọ̀, ṣùgbọ́n wọn ò tí ì ṣe ayẹyẹ yín.
And you have thought within yourself, it is over for this year.
Ẹ sì rò nínú ara yín wípé ó ti tán fún ọdún yìí.
It remains 18 days.
Ó kù ijọ́ bíi 3.
But I want to tell it to you this morning.
Ṣùgbọ́n mo fẹ́ sọ fún yín láàárọ̀ yìí.
18 days is too much for God to answer your prayer.
18 láti dá àdúrà yín.
I decree and I declare by the unction of the Most High God.
Mo pa aláṣẹ, mo sọ tẹ́lẹ̀. Àmì Ọlọ́run alààyè.
Ikatolia alikaloshaka.
Rẹ́ẹ̀kà pọ́lọ́bọ̀ ṣàkàríàbà.
Malikelebo sundaria.
Ìmọ̀ súnàríàbà kẹ́ndẹ̀rọ̀.
That last minute miracle that will change your life, that will transform your story, that will give you a testimony that everybody will celebrate with you.
Èyí tó jẹ́ ìyanu ìgbẹ̀yìn tí yóò yí ayé yín padà, tí yóò yí ìtàn yín padà, tí yóò fún yín ní ẹ̀rí Gbogbo èèyàn ṣe ayẹyẹ yín.
Receive it now in the name of Jesus.
Lórúkọ Jésù.
Lastly, the book of Philippians, chapter 4, verse 19.
Èyí tó gbẹ̀yìn, nínú ìwé Fílípì, orí 4 ẹsẹ̀ 19.
It said, "But my God shall supply all your needs according to his riches by Christ Jesus."
Ó nítorí Ọlọ́run mi yóò pèsè gbogbo àìní mi gẹ́gẹ́ bí ìní rẹ̀ nínú Kristi Jésù.
What are that needs that you need that is not forthcoming?
Kí ni àwọn ìní yín èyí tẹ́ ẹ nílò èyí tó ẹgbẹ́ kò wá?
Is it money?
Bóyá owó ni.
Is it a job?
Bóyá iṣẹ́ ni.
Is it marriage?
Bóyá ìgbéyàwó ni.
What have you?
Kí ni nǹkan náà tẹ̀ ń wá?
I stand on this unblemished altar
Mo dúró lórí pẹpẹ tí ò lábàwọ́n yìí.
and I enter into the unction of fire, into the covenant of fire upon this mountain.
Mo wọnú ìfàmìòróróyàn iná. Nínú májẹ̀mú iná tó wà lórí pẹpẹ.
And I decree that before 24th of this month, whether you believe or you don't, so far that the fire upon this mountain is still functioning, the Lord supply your needs in many folds in the name of Jesus.
Mo sọ tẹ́lẹ̀ kó tó di ọjọ́ 24 oṣù yìí, bóyá gbàgbọ́ àbí ò gbàgbọ́, bó tilẹ̀ jẹ́ pé iná orí òkè ó ṣiṣẹ́, Ọlọ́run yóò pèsè ọgbà ní ọ̀pọ̀lọpọ̀ lórúkọ Jésù.
As the Lord lead You heard the prophecy from the son of prophecy.
Bí Olúwa ti ń bẹ. Ẹ ti gbọ́ àsọtẹ́lẹ̀ látẹnu àwọn ọmọ àsọtẹ́lẹ̀.
Write it down.
Ẹ kọ sílẹ̀.
Within 24 hours.
Láàrin wákàtí 24.
The prophecy they made, it will come to physical manifestation.
Àsọtẹ́lẹ̀ tó ti sọ sí ayé yín yóò wá sí ìmúṣẹ.
Honestly speaking, write it down.
Nítòótọ́, ẹ kọ sílẹ̀.
The blessing beyond human being imagination.
Ìbùkún tó kọjá ọgbọ́n orí ènìyàn.
Write it down.
Ẹ kọ sílẹ̀.
God is my witness.
Ọlọ́run ni ẹlẹ́rìí mi.
Within 24 hours, This week, that blessing will come to physical manifestation in your life.
Láàrin wákàtí 24. Ní ọ̀sẹ̀ yìí, ìbùkún yìí yóò wá sí ìmúṣẹ nínú ayé yín.